Hello. Mo kí wa, mo kí wa gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúàbí one. Òun ni mò ń jẹ́. Kéré o, kékulé kó gbọ́, kó sọ fún toko, kí àdán kó gbọ́, kó rò fóbẹ̀. Wọ́n ní message ká pàṣẹ fún gbogbo wa tá a bá fẹ́ lọ sí ìlú bàbá wa òòṣà, Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho one. Májàsọ́lá one. Owó bàbá Dámì tí ọjọ́ ìbí wọn tí ó ń bọ̀ ní on 10 of this month. Gbogbo arrangement pé a fẹ́ lọ sí Ìgbòho town, a fẹ́ lọ ṣe rally ńbẹ̀ láti lè mark àti celebrate bàbá wa Ìgbòho. À lọ láyọ̀, à bọ̀ láyọ̀, gbogbo wa tá à ń lọ àti gbogbo àwọn tó ń plan ẹ̀. Ọlọ́run á fún yín ṣe, á dẹ̀ yọrí sí rere. Wọ́n wá ní kí n ṣàlàyé fún gbogbo wa pé tá a bá ti lọ bẹ̀ nípa rally yẹn pé ká ṣe jẹ́jẹ́ o. Wọ́n ní ẹ ṣe jẹ́jẹ́ o. Wọ́n ní ẹ má jẹ́ ká jà, bá ṣe máa ń ṣe àwọn rally yẹn peacefully, òun náà ní kẹ́ jẹ́ ká ṣe é. Wọ́n ní nítorí ní Ọ̀yọ́ State wọ́n ti kó àwọn Fúlàní, wọ́n kó aṣọ military àti aṣọ ọlọ́pàá tí wọ́n ti kó sí wọn lọ́rùn, tí wọ́n ti kó wọn wá sí Ọ̀yọ́ State, wípé anywhere tó bá ti rí wa kán máa attack or anything. Ẹ dẹ̀ mọ̀ wípé peacefully là ń ṣe rally tiwa, so wọn kò sẹ́ni tó lè stop wa. Ẹ̀tọ́ wa ni, right wa ni. Èyí tí ìjọba Ọ̀yọ́ tí ẹ fẹ́ máa gbógun ti Yorùbá Nation rally, I don't understand, because mi ì mọ̀ nǹkan tó kan yín bẹ́ẹ̀, mi ì mọ̀ èyí tó ń ní yín lára ń bẹ̀, mi ì mọ̀ èyí tó ń gbórun lójú yín bẹ́ẹ̀. Ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo. Country yẹn jọ belongs to everybody ní oníkálukú ló ní right ẹ̀. Rally tá à ń ṣe lórí right wa, lórí ẹ̀tọ́ wa ni. Any state láti sìn ín lọ tá a fẹ́ ṣe rally, tí ó bá ti sọ wípé òun fẹ́ gbógun tiwa, ẹ̀ kọ́ má ṣe rally, kọ́ má ṣe gbogbo ẹ̀, wàhálà máa ṣẹlẹ̀, ó máa dọ̀rọ̀ kóòtù. Ẹ fi wá lọ́rùn sílẹ̀. Ṣe bẹ́ẹ̀ tí ẹ ń ṣe campaign, a kì í jẹ́ méjìlá bá àlàdé. Ẹ gbájúmọ́ campaign tẹ́ ń ṣe kiri fún election 2023 yín. Ẹ máa ṣe campaign yín lọ. Ẹ fi àwọn ti Yorùbá Nation sílẹ̀, wọ́n ṣe tiwọn, wọ́n kọlù yín, ẹ sì kọlù wá. Ẹ oníkálukú ṣe tiẹ̀. Ẹ má máa dúnkokò mọ́ wa, ẹ má máa halẹ̀ mọ́ wa, ẹ má pè wá lálejò mọ́. Àwa yìí náà nílùú yẹ́sìkẹ́. So gbogbo wa tá a bá lọ bẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n ní nǹkan tí wọ́n ti ṣe sílẹ̀ ni wípé wọ́n á fẹ́ wọ àárín yín, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe rally, wọ́n á lè wá sọ wípé torí ìdí kan kékeré kan tí ò lórí tí ò nídìí, so wọ́n á lè ṣe wípé wọ́n á ní pé torí ìyẹn ni wọ́n á fẹ́ arrest àwọn èèyàn wa, wípé wọ́n fẹ́ gbé wọn lọ station anywhere. Wọ́n ní kí n sọ fún yín o, gbogbo wa tá a bá ti lọ o, wípé no matter what, anything tó bá ṣẹlẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé kò tẹ̀ sí kankan burúkú kankan tí ó ṣẹlẹ̀ torí pé peacefully là ń ṣe rally yẹn, wípé tí ọlọ́pàá bá dé, sójà tó bá sọ pé wọ́n fẹ́ arrest anybody láàárín yín tẹ́ bá wà ń bẹ̀, wọ́n ní kẹ́ má gbà kán gbé èèyàn kankan lọ o, because ó léwu. Wọ́n nítorí anybody tó bá láwọn ti arrest, àwọn ń gbé lọ sí station or anywhere, kó má jẹ́ wípé Àbújá ló máa land sí o. Ṣẹ̀dẹ̀ mọ́ wàhálà tó máa wà ń bẹ̀. Ìyẹn náà ní ká fi tó wa létí. Wọ́n sì ní ká sọ fún gbogbo wa tó jẹ́ wípé Ìgbòho la máa fi ń ṣe topic oríṣiríṣi tí ẹ̀dẹ̀ kì í fẹ́ mọ̀ wípé ó máa ń léwu gan ni. Àwọn topic míì tẹ́ bá fi caption, tẹ́ forúkọ ẹ̀ fún nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká wà very very careful. Ẹ jẹ́ ká ṣọṣe láti mọ ọ̀nà tá a máa fi lo orúkọ ṣe Sunday Ìgbòho. Gbogbo èmi ni ẹ Ìgbòho ń bọ̀ nìbàdàn lénìí, ó ń bọ̀ nígbò, ó ń bọ̀ ní kinní kan lọ́la, ibi tó máa sùn lélẹ̀, oúnjẹ tó jẹ láàárọ̀ àná this thing. Ẹ jẹ́ ká tọwọ́ ẹ̀ bọ̀lẹ̀. Yorùbá Nation òun la gbé dání. Ẹ jẹ́ ká sọ mọ́ nípa Yorùbá Nation, ìdí tí àwọn èèyàn ṣe ní láti darapọ̀ mọ́ Yorùbá Nation. Yorùbá Nation là ń sọ. Tá a bá fẹ́ praise bàbá wa, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Àwọn nǹkan tó ti ṣe, nǹkan tó ń ṣe lọ́wọ́, kì í ṣe gbogbo aṣọ lèèyàn sá lóòrùn. Ibi tá a wà lánàá kọ́ la wà lénìí. Ìwọ tí ò bá yé, ayé ń sùn o, ayé ń sùn o. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú wa. A ní ṣe lásán, a ní ṣe lásán. Màá kọ̀rọ̀ wá ní wípé gbogbo awuyewuye kìnnìkan kìnnìkan, ìrọ́kẹ̀kẹ̀ oríṣiríṣi àti gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lọ́tùn lósùn, mo dúpẹ́ lọ́wọ́ yín. I am doing very very great.
Mo kàn channel, mo channel positive energy mi sí another area ni. Huh? I am doing very, very super, super, super good. Hmm? So anything tí anybody bá sọ, ẹ má kà náà. I see no evil, I hear no evil. Ah, Yorùbá Nation yìí gbígbà ni. Ẹ mo rí wípé aláìkéré pa gan ni. Mo dẹ̀ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ó dà pé movement yìí kò padà yé wọn. Àti jókòó rojọ́ 2 hours or more kò easy láti tú àwọn ọ̀rọ̀ yẹn palẹ̀ kó lè yé wa, but still mo rí pé tí mo bá ṣe ṣe àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́, èyí tó bá máa create enemy, tó máa di ìjà, di ogun, òun ni ọ̀pọ̀lọpọ̀ máa ń mú bẹ́ẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ máa lọ fi ń ṣe show, tí wọ́n máa believe yìí pé Yorùbá Nation. Show tèmi bá ṣe, show tèmi ni, kò belong sí any other media. Mm? So as a media, you want to come out tó fẹ́ sọ nípa Yorùbá Nation, má jẹ́ kó jẹ́ wípé media ẹgbẹ́ ẹ̀ òun ló máa fi ṣe topic àbí tó máa sọ nípa ẹ̀ all the time. Yorùbá Nation ló fẹ́ wá sọ̀rọ̀ nípa ẹ̀, go straight to the Yorùbá Nation talk, enlightening àwọn èèyàn, nǹkan tó mú wá fún wọn. Fún wọn ní new things, àwọn nǹkan tí wọn ò mọ̀, jẹ́ kán mọ̀. Èyí tán ti mọ̀ tó kù díẹ̀ káàtó àbò ní láti ṣàlàyé ẹ̀ lẹ́ẹ̀kan sí, ṣe àlàyé. Má máa mú orúkọ media. Kò ṣe gbogbo ìgbà níjà lọ́dọ̀ tèmi o. Ẹ mo dẹ̀ rí pa ṣe ń ṣeré pa, ẹ já máa ṣeré pa yẹn lọ. Ìgbà tẹ bá ti ṣeré pa tó tẹ ti ready láti ṣe kíni, láti tẹ̀síwájú, àmọ́ àá dẹ̀ tún máa béèrè àníyàn lọ bọ̀. Àsìkò tá à ń ṣeré pa ẹ̀, ẹ jẹ́ kémi fi energy yẹn kì í fi ṣe something more meaningful and beautiful, and God has been so faithful. That is that. Then màá tún sọ bákan náà díẹ̀ nípa central account. Èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ tí mo fẹ́ wá sọ. Àwọn voice note oríṣiríṣi ń jáde left, right, center tí àwọn account tó ń takora wọn. Well, èmi ò ní any hatred sí any account. Tèmi ni láti ṣàlàyé fún wa níwọ̀nba nípa account yẹn. Èmi á kàn rọ̀ wá ní gbogbo àwa tá a bá fẹ́ gbọ́ òtítọ́, tá a sì ń fẹ́ ìtẹ̀síwájú movement yìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò rújú, kò rújú rárá rárá, kò rújú. Ìwọ̀nba tí mo mọ̀ ni wípé òmìnira account, lóòótọ́ àwọn bàbá mọ̀ sí, wọ́n dẹ̀ go ahead with it. There are so many things with òmìnira ìyẹn, the old òmìnira ni o. Ẹ mọ̀, èmi gan donate síbẹ̀. Mo dẹ̀ encourage a lot of people kí wọ́n fowó síbẹ̀ pé owó wọn ò jùnú. So and that was all. Wọ́n dẹ̀ ti close ìyẹn down. The present one, mi sọ pé anything o, mi ì mọ̀ kankan nípa ẹ̀ ni mò ń sọ fún yín. Rather, central account ni mo mọ̀ kankan nípa ẹ̀, wípé tí anything bá ṣẹlẹ̀, I will stand. Nǹkan tí mo bá mọ̀ ni máa ń fàyà gbàǹgbà sí. So màá rọ̀ wá, tẹ bá fẹ́, in as much tẹ bá lè fẹ́ ìtẹ̀síwájú movement yìí àti oríṣiríṣi nǹkan mèremère ta ní láti plan, láti sọ, láti ṣe, sorry, ẹ fowó sí central account instead àròyé ẹjọ́ tí ò lórí, tí ò nídìí. Èmi ò ní any attack on any account. Èyí tí mo bá mọ̀ nípa ẹ̀, òun ni mo máa sọ, tí mo sì máa advice. Ẹ̀yin tẹ́ bá fẹ́ tẹ̀síwájú movement, ẹ lọ fowó sínú central account. Central account also is for security, is for welfare, is for many, many things, medical treatment àti gbogbo oríṣiríṣi nǹkan. Òun ni account yẹn wà fún, fún jíjẹ, fún everything òun ló wà fún. Kò dẹ̀ sí gbogbo protocol tó sọ pé kinní kan, kò sí protocol kankan níbì kankan, rather than láti protect owó yín. And at any time tó bá ní láti release owó for one or two important something, kí wọ́n dẹ̀ release owó yẹn. That is àlàyé, ìwọ̀nba àlàyé tí mo lè ṣe fún yín lórí ẹ̀. Any other thing, I know nothing anymore. Àbí kò yé yín bẹ́ẹ̀? Bí mo bá tiẹ̀ mọ̀, ìyẹn ò kò kọ ẹ̀yin. Òtítọ́ tẹ̀mí mọ̀ nínú ọ̀rọ̀ yẹn, òun lèmi sọ yìí. Bọ̀ pé bóyá ìjà kan pé kinní kan, èmi ò ní time fún gbogbo àwọn ọ̀rọ̀ tí ò lórí, tí ò nídìí. I am too busy. Mo busy gan ni for positive thing. Mi lè wo time ń lọ, kò dúró. Ká tó wí, ká tó fọ́n sí, December máa dé, and you ask yourself, láti January to December, kí ló achieve? So mi kì í like kí èèyàn waste time mi. When they tí movement ẹ bá tún ti ṣarajọ, ta tún ti ṣe tán, then we pick níbi tí a fi tì sí. But lọ́wọ́ yìí, everybody ṣì ń ṣeré pa.
Kò sí wàhálà, ẹ enjoy ara yín o. As for Dara, I am doing very very great. I am doing perfectly good. Everything is ẹ ṣe ṣeun ṣeun. Mm.